Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ojú tí ẹ̀ ń wò mí níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáláyé. Ojú wa ò ní fọ́, ayọ̀ wa kún, àní rí wàhálà, a sì ní rí bìlísì. Mo sì kí yín káàbọ̀ sí ọ̀dọ̀ ara mi, Bọ́ba Gbádùn gbogbo àgbáyé pátápátá la fi ní káàfàtà, màmá ní Bọ́ba Gbádùn General. Òkèlèyẹ lórúkọ bàbá tó bí bàbá tó bí mi. Olúwaṣeun Ayọ̀bámi lórúkọ mi, Àdìsá Olóhùn Iyọ̀ Jagunlabi àti ìdíbòbìnrin jà. Mo kí yín káàbọ̀ sí orí ètò lónìí. Dáadáa la bálé. Mo sì tún kí gbogbo wa náà pé how are you doing there all over the world ni mo ti ń kí gbogbo wa bẹ́ẹ̀ yìí pé how are you people doing and how are we doing? Bí ó ṣe jẹ́ ní abala ibẹ̀ yẹn nìyẹn. Ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan, òun náà ló kàn mí láyà gógógó ni mo fi wọkọ̀ ẹ̀mí lórí ọ̀rọ̀ kan èyí tó jẹ́ ṣe wípé ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ti Nàìjíríà. Tí mo bá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, I think you people have to understand me very well wípé this thing, it really concerns a lot of people in this country, either you are an Igbo, Hausa, Yoruba, also called Fulanis. So ìyẹn túmọ̀ sí wípé ọ̀rọ̀ nípa ààbò tàbí ká sọ pé ọ̀rọ̀ nípa àwọn gbésùmọ̀mí àbí ọ̀rọ̀ nípa àwọn ajínigbé, ajínità, ajínipa, àbí ká sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ darandaran èyí tí a mọ̀ sí Fúlàní herdsmen, àbí gbogbo bìlísì tó rò pọ̀ mọ́ ìṣesí àwọn ẹni tí mo dárúkọ yìí. Ó wá ṣe dédé ọ̀rọ̀ kan tí ìwé ìròyìn tí ó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn tí wọ́n jẹ́ ẹgbésùmọ̀mí tí gbogbo ayé mọ̀ sí Boko Haram tí wọ́n ń ṣe ọṣẹ́ láabi ní orílẹ̀-èdè Nàìjíríà ní apá ọ̀dọ̀ àwọn Arẹwà lọ́hùn tí wọ́n jẹ́ Haúsá àti àwọn Fúlàní, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wàhálà wọn ti pọ̀ lápọ̀jù. Òun náà sì ni tí ó fa sábàbí tí a kò bá gbàgbé tí ó ń pẹ̀ka tó ń di jíjínigbé, wípé ẹni wọ́n bá jí gbé, àwọn ò tún fi eléyìí gbowó ọ̀yà láti tún fi máa ṣe ìjọba tí wọ́n lọ nínú ògbójú ọdẹ nínú igbó irúnmalẹ̀ wọn lọ́hùn. Àwọn ajínigbé pẹ̀kan sí i. Nígbà tó yá, ṣàdédé la tún bá ìbọn lápá gbogbo àwọn tí wọ́n ń da ẹran jẹ tí a mọ̀ sí àwọn Fúlàní herdsmen. Àtúnbá yí títí àwárí tí wọ́n ń tẹ̀ kọ́rọ́kọ́rọ́ wọnú àwọn ẹ̀yà tó kù bíi South East and South West tí ó ń yọwọ́ oríṣiríṣi. Wọ́n á yọwọ́ Boko Haram níbì míì, wọ́n á yọwọ́ ajínigbé níbì míì, wọ́n á sì yọwọ́ ajínipa àti ìfi ipá bánilòpọ̀ láwọn ìhà ibì míì ní orílẹ̀-èdè ti Nàìjíríà. Ẹ̀yin kọ́ yìí, ẹ̀yin olólùfẹ́ mi ìlú Washington tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìwé ìròyìn gbé wípé àwọn repent Boko Haram tí wọ́n fẹ́ jọ̀wọ́ agbára kalẹ̀ pé àwọn ti sóbà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn iṣẹ́ láabi, iṣẹ́ bú, iṣẹ́ ìfẹ̀míṣòfò, ìsọ ìyàwó di opó ọ̀sán gangan, ìsọ ọmọ ọlọ́mọ tí kò sọ di ọmọ òrukàn lójijì, àbí ìfi ẹ̀mí ṣòfò léyìí tó jẹ́ ṣe pé ọkọ ò ní mọ bí ìyàwó ẹ̀ gbà tó ń da ayé rú, tó ń ṣe ẹ̀mí àwọn èèyàn lábàdì, tó.
Tó sì kúni sí ìbànújẹ́ ọjọ́ ayé gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà yìí nígbà kan sẹ́yìn. Ọlọ́run kó mú wa kúrò nínú ìbànújẹ́, má jẹ́ arógun ìbànújẹ́ bó tí òun kò mọ̀, pàápàá jùlọ ní apá ẹ̀yà òkè ọ̀yà lọ́hùn, ọ̀dọ̀ àwọn Arẹwà lọ́hùn tí ó ń ṣẹlẹ̀. Àwọn ẹ̀ṣọ́ ológun tí wọ́n jẹ́ aláàbò, tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò ní rẹpẹtẹ tí ò lóǹkà. Àwọn náà jẹ́ ọkọ fún àwọn kan, wọ́n sì jẹ́ ọmọ fún àwọn kan. Bákan náà, wọ́n jẹ́ aṣíwájú, wọ́n sì tún jẹ́ ògo ìdílé mìíràn pẹ̀lú. Gbogbo wọn náà fi ẹ̀mí ṣòfò ní ojú níbi kíkojú àwọn gbésùmọ̀mí wọ̀nyí. Ṣùgbọ́n dé ó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ńgbà kan wípé àwọn kan tí wọ́n sọ wípé àwọn repentant Boko Haram yìí, so wọ́n fún àwọn míì ní scholarship láti study abroad, wọ́n fún wọn ní àwọn professional courses láti lọ ṣe ní diaspora. So àwọn èèyàn tí wọ́n pa ẹbí wọn, tí wọ́n pa ọmọ wọn, àbí àwọn sójà tí ó kú yìí, àbí àwọn ọlọ́pàá tí wọ́n kú sójú iṣẹ́ wípé kí a sin orílẹ̀-èdè bàbá wa pẹ̀lú ẹ̀mí òdodo, ǹjẹ́ ó tilẹ̀ gba kọ́bọ̀? Àbí ìjọba gan rántí wọn? Èmi ni a tún gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí wọ́n sọ wípé àwọn repent Boko Haram, so àwọn ò ní dà wọ́n pọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ ológun Nàìjíríà, torí pé àwọn ọmọ ará Nàìjíríà ń sọ wípé kíní yóò lẹ́tọ̀ọ́ tariwo pọ̀, ẹrù má gbé sókè, má gbé ibì kan ṣàníyàn má gbé sí. Báwo la ṣe máa máa kó àwọn ọ̀daràn wọ inú ìṣèlú àti ìṣèjọba Nàìjíríà, àbí tí ọ̀daràn yóò máa ní ìgbésí ayé ọlọ́lá ọlọ́rọ̀ tí ń bá ọba jẹun láwo bíi bọ́ba máyégún, lẹ́yìn ìgbà tí ó jẹ́ pé ọ̀daràn pọ́nbélé ni irúfẹ́ àwọn ẹni yìí, tí ó sì jẹ́ pé àwọn tí wọ́n ṣe lọ́ṣẹ́, tí wọ́n pa lápasáyé àti àpasọ́run, wọ́n sì ń bẹ nínú ewu tí ìjọba gan kò yà sí wọn. A tún wá rí gbọ́ pé ẹ fẹ́ ṣe kí ni ẹ wò, ẹ tún fẹ́ gbà wọn kan nítorí pé ẹ fẹ́ sọ ẹrú di ọmọ. Ṣùgbọ́n àwọn àti àwọn tí wọ́n jẹ́ olú mẹ̀kúnnù ní Nàìjíríà, àwọn yẹn ò tẹ̀ wá sí nínú ẹrú mọ́. Àwọn yẹn dẹ̀ ti di ẹni tó jẹ́ ṣe pé àwọn taxpayers tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà, lórí ẹni tó ń ta pọpọ́ọ̀fù ó já tíkẹ́ẹ̀tì nínú ọjà, ẹni tó ń gun kẹ̀kẹ́ márúwá yóò já tíkẹ́ẹ̀tì, ẹni tó ń gun ọ̀kadà yóò já tíkẹ́ẹ̀tì, káàkiri gbogbo orílẹ̀-èdè yìí ni, pàápàá ní South West wa yìí tó jẹ́ pé àwọn Yorùbá ló ń ṣe ìjọba lé lórí lágbègbè tiwa àti bẹ́ẹ̀ náà. Kódà ká má bá ọ̀rọ̀ lọ bì míì kó má di tẹ̀lẹ́yàmẹ̀yà ni. So àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì tí wọ́n fi ń ṣe àfiwé wípé bí àwọn Boko Haram yìí, pé ká fi wọ́n wé àwọn ti Niger Delta, pé ṣèbígbà táwọn Niger Delta tán, eléyìí yàtọ̀ sí fà. Ìjọba tí ó jẹ́ ẹni tó ń ṣàkóso lásìkò ti Niger Delta tí ó jẹ́ ọmọ Haúsá, olóògbé Musa Yar'Adua, ó rí yàtọ̀ sí pé àwọn eléyìí ìfi ọlá gbani lójú ni wọ́n ń jà fún. Ó sì bá wọn sọ̀rọ̀, wọ́n sì kó kíni wọ́n lẹ̀ lẹ́ǹkan náà. Ìyẹn ló túmọ̀ sí pé tá a bá ń bínú, tọ́rọ̀ bá ti yéra wa, ká dúró. Eléyìí yàtọ̀ gidigidi sí ìgbọ́ ojú yìí làwọn ará ilẹ̀ Haúsá fi ń wò. Lọ́rọ̀ tèmi, gẹ́gẹ́ bí èrò tèmi, eléyìí kàn jẹ́ bíi pé ká pe àṣàmọ̀ lórí ìgbésẹ̀ àwọn tí wọ́n ń ṣe ìjọba lé wa lórí lásìkò yìí wípé gbogbo ọ̀pẹ̀ kọ́ ni onígbà ń gùn, gbogbo ìgbà kọ́ la máa ṣe lórí àwa mẹ̀kúnnù tá a máa mú jẹ, gbogbo ìgbà sì kọ́ la máa yan mẹ̀kúnnù jẹ àbí àwọn ìran àti àwọn ẹ̀yà míì tá a máa yàn wọ́n jẹ tí ó máa lọ bẹ́ẹ̀ kọrin kése. Ẹ jẹ́ ká ṣọ́ ṣe. Ní tèmi, kémi sọ ti tèmi lọ́kàn ara mi wípé èmi gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí àti gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ Àbí gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ lórí móhùnmáwòrán, àbí gẹ́gẹ́ bí ènìyàn àti gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, èmi ò lọ́wọ́ mi sí wípé kí wọ́n gba àwọn Boko Haram padà sí orílẹ̀-èdè níbi kankan, àfi kí yẹ ṣe pé kí wọ́n fojú wọn jófin, nítorí wípé ọ̀rọ̀ yìí, Yorùbá ni wọ́n máa ń pè lówe, aró ló máa ń nínú. Tí ó bá fi lè rí bẹ́ẹ̀, tí àwọn kan lórílẹ̀-èdè yìí tí wọ́n lọ ń ṣèpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Boko Haram yìí, àbí àwọn tí wọ́n ń ta láwàní mọ́rí, tí wọ́n sì nírùngbọ̀n tá a mọ̀ sí àáfàá, tí wọ́n lọ ń bá àwọn ẹni yìí ṣe àyàn ògbufọ̀ bí yóò ṣe jẹ́ leléyìí tá a bá ṣe báyìí, tí wọ́n sì ń sọ fún un, ó túmọ̀ sí pé ìjọba orílẹ̀-èdè yìí gan tí ó rí ẹyẹ tó rókò, tí ò tún rí ẹyẹ kó tún rókò mọ́, tí ó jẹ́ ọ̀rẹ́, tó sì jẹ́ ẹni tó jẹ́ ṣe pé ó jẹ́ alábàásọ̀rọ̀ ẹni tó ń ṣe agbódegbà yìí, àti ẹni tó jẹ́ agbódegbà àti àwọn tí wọ́n jẹ́ Boko Haram yìí, ó mì pé awo kan náà ní gbogbo wọn, nítorí pé àrò mẹ́ta tí Yorùbá sọ wípé tí ò gbọdọ̀ dọbẹ̀ nù níbi kó lè bàjẹ́. Màá sọ yìí, máa dúró ná. Ẹ̀yin náà lè fi comment yín ránṣẹ́ sí abẹ́ ètò yìí, kí ẹ dẹ̀ máa like program yìí, bákan náà ni kí ẹ máa share, kí ẹ dẹ̀ máa subscribe. Èmi ni tiyín nítòótọ́, Ayọ̀bámi Olúwaṣeun, ọmọ Òkè Nẹ́yẹ, ọmọ níwòye ọ̀rẹ́gbẹ̀, ọmọ níjẹ̀bùjẹ̀bù tó pọ̀ lérè. Mo ní kí n sọ fún yín pé ire lójú owó màá rí. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.